Ẹ̀yin èèyàn ilé ìwò lẹ́ṣin, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹ wà? Gbogbo ilé ńkọ́? A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọdún èyí tí a wà nínú èyí tí àwọn Mùsùlùmí. Ọlọ́run Elédùmarè á jẹ́ kí a tún rí àmọ́dúnmọ́dún ní agbára Ọlọ́run. Wọn ò ní fi ẹnì kankan ṣe àwátì nínú wa o. Ẹ̀yin èèyàn lé, gist tá a gbọ́ ó lágbára, ṣùgbọ́n gbogbo àdúrà wa ò ní kí gbogbo nǹkan tí wọ́n ń wá yìí kí wọ́n rí ní agbára Ọlọ́run. A gbọ́ wípé bàbá wa Erin Ńlá, àdúrà ni wọ́n ń ṣe, wọn ò sùn. Wọ́n ní lóru, wọ́n á jí, wọ́n á máa ṣàdúrà, wọ́n á máa fi àdúrà ran gbogbo àwọn tó lọ sí igbó Elédùmarè lọ́wọ́ wípé kí Ọlọ́run jẹ́ kí wọ́n rí gbogbo àwọn nǹkan tí wọ́n ń wá láti fi ṣe ritual Queen Naomi. Nǹkan tá à ń gbọ́ nìyẹn, ẹ̀yin èèyàn lé. Wọ́n ní àwọn èèyàn tiẹ̀ tún sọ wípé àwọn ò mọ̀ pé bàbá wa Erin Ńlá wọ́n ní ìfẹ́ Queen Naomi báyìí. Wípé ìfẹ́ tí bàbá wa Erin Ńlá ní sí Queen Naomi, àwọn ò mọ̀ pé ó strong tó yìí o. Wípé nítorí kábíyèsí ò sùn, ní gbogbo ìgbà ni wọ́n ń gbàdúrà sí Elédùmarè pé gbogbo àwọn nǹkan tó kù tí wọ́n ń wá yìí, kí Ọlọ́run jẹ́ kí wọ́n rí. Ẹ̀yin náà mọ̀ pé bí a ṣe sọ fún yín, wọ́n ní ìgbà tí Queen Naomi wá sí inú ààfin, wọ́n ní Queen Naomi wọ́n kúnlẹ̀ síwájú bàbá wa Erin Ńlá. Wọ́n dẹ̀ dúpẹ́ fún gbogbo àdúró tí bàbá wa Erin Ńlá fún wọn. Kì í ṣe nǹkan kékeré. Nǹkan tí ojú kábíyèsí ń rí, bàbá wa Erin Ńlá àti Queen Naomi, kì í ṣe nǹkan kékeré. Ṣùgbọ́n Ọlọ́run Elédùmarè ọba aláàánú á jẹ́ kí wọ́n rí gbogbo nǹkan tó kù tó rán ní pé ẹyọ kan péré ni full moon ritual àwọn kù. Nǹkan tí a gbọ́ nìyẹn. Wọ́n ní bàbá wa Erin Ńlá dẹ̀ ti ń gbé ìgbésẹ̀ lóríṣiríṣi láti gbé gbogbo àwọn iṣẹ́ tí Queen Naomi máa máa ṣe nínú ààfin fún wọn nígbà tó bá máa fi di ìparí full moon ritual yìí. A gbọ́ wípé ìgbà tí àwọn ọ̀rọ̀ yìí jẹ síta, wọ́n ní inú àwọn àǹtí wa kan ò dùn nínú ààfin wípé báwo ni kábíyèsí á ṣe ní àwọn fẹ́ hand over gbogbo artillery wọn fún Queen Naomi láti máa ṣe gbogbo àwọn schedule bàbá wa Erin Ńlá. Ṣùgbọ́n ìgbà tí bàbá wa Erin Ńlá tán rò lọ tán rò bọ̀, wọ́n ní àwọn máa gba àṣẹ ní ọwọ́ àwọn àǹtí wa mẹ́ta nínú wọn wípé nítorí wọ́n support ìgbésẹ̀ bàbá wa Erin Ńlá. A tún gbọ́ wípé ìkan nínú àwọn sisi wa yìí, wọ́n attack Dr. Elizabeth. Wọ́n ní Dr. Elizabeth gbàbọ̀dè fáwọn, wípé àwọn ni wọ́n sọ fún bàbá wa Erin Ńlá wípé kí wọ́n máa ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí. Wípé àwọn ni wọ́n ń sọ fún àwọn tí wọ́n mú ọmọ wọn wá wípé kí bàbá wọn Erin Ńlá kí wọ́n fẹ́ wọn. Ẹ rí pé èyí tó lágbára. Torí wọ́n ní ìgbà tí bàbá wa Erin Ńlá ti fẹ́ gba àṣẹ lọ́wọ́ wọn, wọ́n láwọn èèyàn ti ń mú ọmọ wọn wá wípé wọ́n fẹ́ kí àwọn ọmọ wọn náà kí wọ́n wá jọ láàfin. Ẹ̀yin èèyàn lé, allegedly ní gbogbo nǹkan tá a gbọ́ yìí o. Ṣùgbọ́n bàbá wa Erin Ńlá, ṣé àwọn tiẹ̀ fẹ́ ṣe èyí wípé bóyá wọ́n fẹ́ fẹ́ ìyàwó míì? A lè sọ. Ṣùgbọ́n wọ́n ní ẹ̀rù ń ba àwọn àǹtí wa gbogbo yìí nítorí pé àwọn tí wọ́n ń wá sí inú ààfin, wọ́n ní irú àwọn obìnrin tí bàbá wa Erin Ńlá máa ń nífẹ̀ẹ́ ni. Wípé nítorí gbogbo wọn, wọ́n kàwé, wọ́n dẹ̀ jẹ́ ẹni tó rẹwà tí wọ́n ò dẹ̀ sanra, tí wọ́n pẹlẹbẹ dáadáa. Bí bàbá wa Erinlá wa ṣe máa ń fẹ́ obìnrin, bẹ́ẹ̀ ni wọ́n ṣe ní wọ́n rí. So wọ́n ní ẹ̀rù ń ba àwọn àǹtí wa gbogbo yìí. Èyí tá a tún wá gbọ́ òun ni bàbá Queen Naomi. Wọ́n ní wọ́n support Queen Naomi o. Wọ́n ní àwọn náà dẹ̀ ń ṣàdúrà wípé ní agbára Ọlọ́run, gbogbo àwọn nǹkan tí wọ́n wá lọ sí inú igbó Elédùmarè, wípé wọ́n á rí ní agbára Ọlọ́run. Ṣé ẹ mọ̀ pé support tí Queen Naomi ní kì í ṣe kékeré? Torí recently la gbọ́ pé àwọn yèyé mẹ́ta gan wọ́n lọ bá màmá Queen wa ní Àkúrẹ́ tán lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ kí pé kí wọ́n forí jà wọ́n. Wípé àwọn ò mọ̀ pé irú ìfẹ́ tí kábíyèsí ní sí Queen Naomi yìí, wípé ó lágbára. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni wọ́n ní bàbá kábíyèsí Parọ́pò, wọ́n ní wọ́n ṣàdúrà fún kábíyèsí àti Queen Naomi. Gbogbo àwọn nǹkan tá a gbọ́ yìí, ẹ̀yin èèyàn lé, a ní ká fún yín ní update ni. Queen Naomi ní a lot of people tó yẹ pé wọ́n support wọn. Even gan láàárín àwọn elders, a rí àwọn elders tó ń support kábíyèsí àti Queen Naomi, tí wọ́n dẹ̀ ń bá bàbá wa Erinlá gan ṣàdúrà wípé gbogbo nǹkan tó kù tí wọ́n ń wá láti fi ṣe gbogbo àwọn àdúrà Queen Naomi yìí fún wọn láti padà sínú ààfin, pé lágbára Ọlọ́run wọ́n máa rí. Wọ́n ní bàbá wọn, wọ́n náà ń ṣàdúrà gan-an wípé wọ́n support kábíyèsí àti Queen Naomi. Ẹ̀yin èèyàn lé, nǹkan tá a gbọ́ nìyẹn. Ọlọ́run Elédùmarè á jẹ́ kí ọ̀rọ̀ yìí kó níyanjú o. Ọlọ́run Elédùmarè á jẹ́ kí wọ́n rí gbogbo nǹkan tí ó kù tí wọ́n ń wá láti fi ṣe full moon ritual yìí, so that Queen Naomi á fi padà sí inú palace gẹ́gẹ́ bí bàbá wa Erinlá ṣe fẹ́ kí wọ́n padà. Ẹ̀yin èèyàn lé, recently la gbọ́ wípé ìkan nínú àwọn sisi wa yìí, wípé wọ́n attack Dr. Elizabeth, pé Dr. Elizabeth, wípé ó ń gbàbọ̀dè fáwọn, wípé òun ló ń support kábíyèsí àti Queen Naomi pé kí wọ́n replace àwọn pẹ̀lú àwọn obìnrin míì. Wọ́n ní Dr. Elizabeth dẹ̀ fún lésì wípé ọba ní kábíyèsí, kábíyèsí bá lórí ohun gbogbo ni. Òun ò tó àṣẹ pa fún bàbá wa Erinlá. Nǹkan tí bàbá wa Erinlá bá fẹ́ náà máa ṣe. Wípé tí ò bá ń ṣe pé inú òun ò dáa, wípé báwo ni wọ́n á ṣe máa ní kí Queen Naomi kó má padà wá sí inú palace. Ṣé ẹ mọ̀ pé a sọ fún yín nípa bàbá tí ó lọ gbẹ́ odó tí ó fi ń dènà àwọn items tí wọ́n ń wá yìí? Ṣé ẹ mọ̀ pé a sọ fún yín nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá yìí? So wọ́n ní Dr. Elizabeth ní gbogbo nǹkan tó bá ń ṣe, lágbára Ọlọ́run, àṣírí wọn máa máa tú ni. Wípé Ọlọ́run Elédùmarè ọba aláàánú á dẹ̀ fún àwọn tí wọ́n ń wá nǹkan yìí, á fún wọn rí. Wípé lágbára Ọlọ́run, Queen Naomi dẹ̀ máa padà wá sínú palace. Ní last gist náà, a sọ fún yín pé Mama Esther Ajayi, wọ́n wá sí inú ààfin, wọ́n wá encourage kábíyèsí àti Queen Naomi. Ẹ̀yin èèyàn lé, gbogbo àwọn gist yìí, a tún ní kí a fún yín ní update ni. Ìgbà tó bá máa fi di Monday, a máa tún mú new gist wá fún yín. Ẹ máa fi àdúrà ran Queen Naomi lọ́wọ́ àti bàbá wa Erinlá. Ṣé ẹ mọ̀ pé gbogbo nǹkan tí mò ń sọ allegedly ni, kì í ṣe nǹkan tó yẹ pé a fi ojú rí. Nǹkan tá a gbọ́ la wá torchlight sí. Ọlọ́run Elédùmarè á jẹ́ kí ọ̀rọ̀ yìí kó já sí rere o. Ẹ̀yin èèyàn lé, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin old subscribers o. Gbogbo àdáwọ́lé yín á máa yọrí sí rere. Gbogbo nǹkan tí ẹ bá ń dáwọ́lé ní agbára Ọlọ́run, ó máa máa yọrí sí rere. Gbogbo ẹ̀yin tí ẹ tí subscribe, ẹ tẹ notification bell, kẹ́ subscribe sí channel wa so that tá bá ti post any gist, ẹ máa rí. Máṣọ́lá ní orúkọ mi, kò yí padà. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. Tẹ́ bá ti subscribe, ẹ tẹ notification bell yín so that tá bá ti post any gist, ẹ máa rí.
Òkè òkè ni ọlá yín á máa lọ. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé. Ẹ má gbàgbé prize giveaway wa. Ó ń bọ̀ lọ́nà ní July 15. Ó máa bá wa láyọ̀ àti àlàáfíà. Àti àlàáfíà. Yín tẹ́ ń ṣe ọjọ́ ìbí lénìí, July 7th. Mo kí yín, ẹ kú ọdún, ẹ kú ìyèdún. Ẹ̀mí yín á ṣe púpọ̀ ọdún láyé. Please share this video, like and subscribe. God bless you. Mashola Gist TV. Love you all.